Ayé ilé o, kí ló tún kù tí ó sọ? Kí ló tún kù tí ó sọ? Ẹni tá a bẹ́ lórí tó tún ń jẹnu wúyẹ́. Kí ló tún kù tí ó sọ? Kí ló tún kù tí ó sọ? Ẹ gbà mí o, kí ló tún kù tí ó sọ? Lọ́wọ́ àwọn ọmọ àlè o, àtọ̀húnrìnwá tí a bẹ́ lórí tí wọ́n tún ń jẹnu wúyẹ́. Kí ló tún kù tí ó sọ? Mo ní kí ló tún kù tí wọ́n fẹ́ sọ? Ayé iléeṣẹ́, kí ló tún kù tó fẹ́ wí? Àwọn tí a bẹ́ lórí tí wọ́n ń jẹnu wúyẹ́, kí ló tún kù tí ó sọ? Mo kí yín, ẹ kú ọjọ́ 2, ẹ kú ọjọ́ 3. Mo kí yín lórúkọ bàbá Professor Banji Akíntóyè. Á dára fún yín, ojú òní tìyín, bàbá tó ṣe é fi yangàn láàrin àwọn bàbá aṣíwájú rere. Mo tún kí yín lórúkọ ọmọ yín, Kàkàkí Olódùmarè, Aníyèkáyé Olú ọmọ oyè pọ̀ fìwà gbáyè, akọni Oòduà. Á dára fún yín, ojú òní tìyín. Agbára kì í fòkòtò rí ayé yín ò ní fòyín ro. Ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ má bá mi tẹ̀lé YouTube channel Baba Ekiti TV. We are in the movement of the truth. Let all the Yoruba people know the truth. Kábàá lè tètè débi tá à ń lọ ni. Àdúpẹ́ fọlọ́run níbi tó bá lẹ̀ Yorùbá dé. Àdúpẹ́ fọlọ́run, ogun tó dúró tì wá, Ọlọ́run ti ń wá ọ̀nà àbáyọ fún. A dẹ̀ gbẹ́dọ̀ máa expose àwọn tí ò fẹ́ kí ìran Yorùbá ó ní òmìnira, tí ò fẹ́ kí ìran Yorùbá ó gbádùn. Tí àwọn ọmọ Gani bá máa wí, wá ní àwọn Yorùbá nation wọn, Gani la kọ́kọ́ pè, owó ló bill wa, 20 billion. Ìgbà táwọn tó dẹ̀ jẹ́ olórí wa ń gbà yẹn lọ́hùn pé níbo làwọn ti fẹ́ rí 20 billion, afàsẹ́yìn lójúlówó ọmọ ọkọ dẹ̀dẹ̀ kò béèrè owó, ó ná owó ara ẹ̀ ni. Ìyẹn kọ́ ni mo bá wálé ni. Ṣe rí ṣìkàṣìkà tó gbàgbé ọjọ́ àti sùn, kó rántí pé ìwà tó ń bá wù lénìí, tó bá dọ̀la, á padà farahàn. Gani rò pé òun lè máa balẹ̀ Yorùbá jẹ́ lọ. Gani rò pé òun lè máa balẹ̀ Yorùbá lọ jẹ́ lọ, káṣírí ọmọ tú. Àṣírí wa ń tú, kí dẹ̀ ṣe pé àṣírí ṣe déédéé ṣàdédé tú nígbà tó rí ẹni tí Ọlọ́run ọba mi yàn, nígbà tí ó ní opportunity tó yẹ kó lu opportunity tọ́lọ́run ọba mi fún, ṣùgbọ́n tí ò lò ó torí owó, tí ẹni tó ní ìtara ìran rẹ̀ tó jáde síta, Gani wá bẹ̀rẹ̀ sí í ṣe ìlara, tó tún wá gbọ́ pé wọ́n gbé ìrù ẹkùn jáde síta, orí Gani wá dàrú pátápátá pẹ̀lú àwọn ọmọ ẹ̀. Ẹ gbọ́ gbogbo tó ń sọ ní ìgboro ẹnu. Mo mọ̀ ojúmọ̀ sọnù, mo mọ̀ rí múhe. Ẹ̀yin ọmọ kóòtù òjíire, wọ́n ń pè mí lọ́mọ àlè. Ìkan nínú àwọn ọmọ Gani ń pè mí lọ́mọ àlè. Olójẹ́ kí n béèrè pé ta lọ́mọ àlè nínú èmi àti Gani? Mo ní orísun, mo béèrè ìtàn lọ́wọ́ bàbá mi, mo mọ ibi tí agboolé ibi tán bí ìyá mi sí, mo máa gbolé ibi tí bàbá mi ti jáde. Ẹni bá fẹ́ wádìí mi bóyá ọmọ àlè ní mẹ́ lọ sí ìlú tó ń pè ní Ìpotì Èkìtì, ìlú Kọlẹ́ni Ayọ̀ Àríyọ̀, ìlú Òjè, ìlú bàbá Àkàndé, ìlú bàbá yìí, orúkọ Ọlọ́mọjọbí, ìlú Yínká Ayéfẹ́lẹ́, ìlú Fẹ́mi Sólà, wọ́n pọ̀ dáadáa. Tẹ́ bá ti débẹ̀, ẹ lẹ́ ń lọ sí ilé Pàákúta, ilé bàbá àti tèmi nìyẹn. Tẹ́ bá ti débẹ̀, ẹ lẹ́ ń lọ sí ilé Ààyè, ọmọ Ààyè, Ààyè ṣoṣo júta, ilé ìyá mi nìyẹn. Àwa lọmọ amúlà mẹ́tàlá wáṣẹ̀yẹ, ọmọ amúlà pẹkọrọ òkú, ọmọ Ògún, ọmọ abẹ, àwa lóríkì. Tábà kìmí kọ́tà kìmí lọlé bàbá mi, tó tún dá mi padà sílé ìyá mi, orí mi a máa wú. Ìran bàbá mi, àwọn ìran ìyá mi ń wá láti Ilé Ifẹ̀.
Gbàrà tán bọ̀, ìrìn àjò wọn dé, wọ́n dé Adó Èwí. Ìdílé ọjà làwa ti jáde ní Adó. Àwọn bá àwọn lára wọn tún gbéra lóde Ìpòtì. Bẹ́ẹ̀ náà làwọn ìyá mi ṣe rìn nìyẹn. So mo lè pa ìtàn ibi tí èmi ti jáde. Mo ní oríkì, ṣẹ́gbọ́n mi, èmi ní oríkì ìdílé agboolé bàbá mi. Àwa lọmọ adára níwọ̀n ọkùnrin, ọmọ òró gbádágì sẹ́nu jà, ọmọ apata ogun kánrin kánrin. Ẹni kí Gani wá kí oríkì títí ẹ̀, ọmọ àlè, ọmọ àtọ̀húnrìnwá, ọmọ tápà, kó wá kí oríkì títí ẹ̀, kó wá kí oríkì títí ẹ̀. Ìyá mi lọmọ ayẹ sòsòjúta, ọmọ adigbá iṣu tọrẹ, ọmọ ọ̀bánijà tí ń fomi toro ẹja sí ni lẹ́nu. Ẹ pàtẹ́wọ́ fún mi. Àwa ojúlówó ọmọ ọkọ làwa. Mi ò kì í ṣe pé ẹsẹ̀ kan mi Yorùbá, ẹsẹ̀ kan Tápà. Kì í ṣe pé ẹsẹ̀ kan Yorùbá, ẹsẹ̀ kan Fúlàní. I'm a complete Èkìtì man, a authentic ọmọ káàárọ̀ oòjíire. Gani lọmọ Tápà tó fẹ́ balẹ̀ Yorùbá jẹ́. Mo ti sọ fún yín pé ẹ̀yin ọmọ Gani, mi ò lọ́rọ̀ láti bá yín sọ tó, because bí mo ṣe ń wò yín, the majority of you, èyí tó jọ yín OPC Gani jù tó pẹ́ jù ní 10 years ní 2016, 10 years tó jọyìn 10 years. So ọmọ ọkọ là wà, ọmọ ọkọ. Kí n tó kú, kí n tó travel pé èmi náà ń lọ sẹ́kọ̀ọ́, màá lo 25 years. Tí ò bá ní pé 25 years, á kù díẹ̀, torí mo ṣe primary school, mo jáde secondary school, kémi náà tó gbéra pé Èkó yá. Ara àwọn family mi kan ló wà níbẹ̀, Ayéfẹ́lẹ́, Ayéfẹ́lẹ́, Yínká Ayéfẹ́lẹ́, bàbá wa Ayéfẹ́lẹ́ àti ìyá mi ọmọlé ayé ni wọ́n. Mo mọlé o, mo mọlé dáadáa o. Àwọn tèmi mọ̀ mí o, mo dá àwọn tèmi mọ̀ pé ojúlówó ọmọ ọkọ lèmi. That is why lọ́rọ̀ I don't have anything, but mo ní Yorùbá. Àwa ò dẹ̀ ní gbà kí àtọ̀húnrìnwá ọmọ Tápà kó balẹ̀ Yorùbá jẹ́ mọ́ wa lọ́wọ́. Àwa ò ní gbà. Bí àwọn bàbá Dr. Frederick Fasehun ṣe finúwénú tí wọ́n jẹ́wọ́, àwa tòde òní ò ní gbà kí Gani máa pa àwọn tó ní ètò rere fún ìran Yorùbá, àwọn tó ní good plan ńlẹ̀ fún ìran Yorùbá, kí Gani dé kó máa gbógun tiwọ́, kí gbogbo wa dẹ̀ má dákẹ́ kó máa wòran. Enough is enough. Enough is enough. Omíyalé kú ọjọ́ 3. Enough is enough. Enough is enough. Tí ọmọ Gani bá lè jáde tó ní àwọn kan ṣe propaganda tó ń pè mí ní ọmọ àlè, ah, mo jọ bàbá mi bí omi bí omi ìmú mi ni. Mo dẹ̀ popular ní láti kékeré, mo ti popular ní Ìpotì, Ìpotì Èkìtì. Ọmọ améwé níjìyàn, ọmọ ilé ní ẹwẹ́lẹ́, àwárẹ̀ o, e àwárẹ̀, àwárẹ̀ Ìpotì o, àwárẹ̀ o, e kí ọmọ ọlọ́jà yìí ṣe ẹni lọmọ ọlọ́jà yìí hùn, kí ọmọ ọlọ́jà yìí ta iyọ̀ lọmọ ọlọ́jà yìí ta orí mẹ́ja lẹ́la ọjà mọ́gàlùyì arígbó ẹnu ṣòṣùkè ọmọ ilé ní ẹ̀wẹ̀lẹ̀ àwárẹ̀ o ee. I challenge you àti ìwọ àtọ̀gá ẹ kí Gani jáde síta kó wá fi oríkì ilé bàbá ẹ lárigidi. Ọ̀tọ̀ lóríkì ìlú, ọ̀tọ̀ lóríkì ilé ìyá, ọ̀tọ̀ lóríkì ilé bàbá, ọ̀tọ̀ lóríkì family house. Kí wọ́n ní ká wọ́n máa kì mí báyìí, ká máa kì mí mọ́ oríkì Ìpotì, ká má lè kì mí lọ sóríkì ilé ìyá mi, ká má lè kì mí lọ sóríkì ilé bàbá mi, agboolé ibi tí mo ti jáde, lágboolé ibi tí mo ti jáde. Àwa lọmọ ògbóyè gbéyàwó. Ah, oh God, àwọn ọmọdé, ẹ máa bá yé ọ̀gá yín Gani jẹ́ o. Ẹ máa bá ayé Gani máa ta pa ò mọ́ wa lọ́wọ́ tí ò bá fi Yorùbá lọ́rùn lẹ̀, ó máa ta pa ò. Ṣùgbọ́n mi ò ń sọ máa lè mú dá bàbá mi mọ̀.
Bàbá mi ò dẹ̀ deny pé ọmọ àlè ni mí. Ṣé o gbọ́ mi? Mo dá bàbá mi mọ̀ dáadáa, ló jẹ́ kí ọ̀rọ̀ Yorùbá máa ká mi lára, torí mo jẹ́ ojúlówó ọmọ ọkọ ilẹ̀ Yorùbá. Mi ò wá láti Tápà. Kò sẹ́ni tó lè pa ìtàn pé bàbá mi o, ó wá jalè ní ìran bàbá ẹ̀ jalè. Ògbójú ọdẹ. Àwọn bàbá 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 tó bí bàbá mi wà lára àwọn Èkìtì parapọ̀ tó já ogun Kírìjì. Ṣé o gbọ́? So to show you that I'm a genuine Yorùbá man, a genuine Èkìtì man. Òfò ní ẹ̀yin àti Gani ọ̀gá yín máa ṣe nílẹ̀ Yorùbá. Mo lágbára Ọlọ́run, lọ́sẹ̀ táwọn máa mú ìmọ̀ wá sí Èkó. Ṣẹ gbọ́ mi? Ọkọ̀ ọ̀fẹ́, wọ́n ti ní kí n máa wò yín ràn. Ẹ fẹ́ wọ ọkọ̀ ọ̀fẹ́ dàbújá ni? Ẹ fẹ́ wọ ọkọ̀ ọ̀fẹ́ dé Àbújá? Ìwọ ọ̀gá yín tó jáde síta tó lé nìyẹn ká pààyàn, ẹ̀ ń bínú ògo Ọlọ́run, ẹ̀ẹ́dẹ̀ ní nǹkan kan ṣe. The Yorùbá say that we don't need your service again. OPC, Gani, ẹgbẹ́kẹ́gbẹ́, we don't need your service again. Ẹ wá ní ẹ orúkọ kan, orúkọ tẹ́ ẹ ti build, orúkọ tó jẹ́ pé ẹ̀jẹ̀ Yorùbá, ọmọ Yorùbá tẹ́ ẹ tẹ̀jẹ̀ ẹ lẹ̀, straight bullet lẹ́ fi build orúkọ. Afẹ́fẹ́ wá fẹ́ ọmọ Yorùbá wá rí fùrọ̀ adìyẹ, ẹ wá fi kàrà mọ́ Sunday Ìgbòho. Who does that? Láàrin èmi àti Gani, ta ló máa lè? Ńgbà tí mo dẹ́kọ̀ọ́ 2000, no, 1988, ǹgbà tí máa padà pé mo tún padà lọ sí ìlú, a máa lọ síbi 23 years, torí Èkó dùn mọ́ mi gan. 23 years, tá bá ti ní wọ́n lọ lé ọdún, màá yọrí bọ́rọ́, màá sá 20 good 23 years. Bí mo ṣe pẹ́ lájò tó ń gbà yẹn lọ́hùn gbàrà, bí mo ṣe bọ́lẹ̀ ẹnu mọ́tò, mo mọ̀nà lé bàbá mi, mo mọ̀nà lé ìyá mi. Gani Rasaki Arógundádé ló jẹ́ ká mọ̀ pé Gani ò mọ̀lé bàbá ẹ̀, ló jẹ́ ká mọ̀ pé bàbá ẹ̀ ó jalè ní, ló wá sá sí pálásì Àrígídí, ọba Sákì Àrígídí náà bá gbà kó máa bá wọn fún ẹṣin lóúnjẹ. Is from Táàpà. I'm not a Táàpà man. I'm a genuine Yorùbá that my origin is from Ile-Ife tó ń fẹ̀, the land of love and expanding. Ẹ ti dá nǹkan kan mọ̀, ojú Yorùbá ti là, ojú Yorùbá ti kí ni, ó ti là. Thank you. You are from Ushi. Tẹ bá béèrè adára fún yín, brother mi. Ṣé brother ní àbí ẹ Kẹ́hìndé Aboríṣàdé? Kábíyèsí, the present kábíyèsí Olùṣì náà, ìyá àwọn is from Ìpòtì. Kó lè mọ̀ pé mo mọlé. Àwa yìí sọmọ àlè la fi dúró pé àní gbà kí àtọ̀húnrìn wa Gani wá dalẹ̀ Yorùbá rú, pé níbi tó dá ilẹ̀ Yorùbá jẹ́, tó bàjẹ́ dé, ó pààyàn lẹ́kọ̀ọ́, ó pààyàn lógùn, ó pààyàn nìbàdàn, ó pààyàn lóńdó, ó pààyàn káàkiri, ó pààyàn lọ́wọ́. Bàbá yẹn ni òun wà lára àwọn tó tẹ̀lé lọ sí Ọ̀wọ̀. Ó ní over 75 people ní èdè ọmọ ẹ̀mí ọmọ Yorùbá ní Gani waste. Over 75 ẹ̀mí ní Gani Adams, Ganiyu Adamu, tí ọmọ Yorùbá dẹ̀ dákẹ́ látijọ́ tó ń dààmú Yorùbá. Ìdààmú yẹn ti padà sórí gbogbo ẹ̀yin tẹ́ bá ń tẹ̀lé lẹ́yìn. Ṣé gbọ́ mi? I will never attack any one of you, torí ẹni tẹ́mi ò bá ti mọ̀, Gani ọ̀gá yín mọ̀ pé mo mọ̀ dáadáa. Ò jẹun èpè sanra ní Gani tó ló ń wà intelligent, òun wà I know about. Ṣé mò ń bi léèrè, ta ló kọ́ Gani ní ogun jíjà that make him reject the work of a training police officers? Òfò ní gbogbo yín máa ṣe. Òfò, òfò lẹ́yìn àti Gani yẹn máa ṣe nílẹ̀ Yorùbá. Ẹ máa pa Sunday gbẹ̀yìn ni.
No more room for Gani. Kò sí àyè fún ọmọ Tápà láti wá dalẹ̀ Yorùbá rú mọ́. Kò sí àyè fún ọmọ Tápà láti wá máa jẹ gàba lé wa lórí mọ́. Mo máa ń tẹnu mọ́ nínú ọ̀rọ̀ mi, ní gbogbo ọ̀nà lọ́lọ́run ọba mi ti fi ohun gbogbo jíìkì ìran Yorùbá. Ìyà èèyàn ò jẹ́ Yorùbá nítọgbọ́n àwa la ní ti làákàyè Ọlọ́run fi jíìkì wa. Women's materials God give to the Yorùbás. Èyí àti ṣe tá a máa wá olórí ogun tó wá wà níwárí àwa sọdá sí Tápà, àwọn ọmọ tí àwọn bàbá wa kan gbà tọ́, tán gba bàbá wọn tọ́, tán daṣọ àṣírí bo bàbá wọn pé láyé ẹjọ́ wọn àná wọn máa pa olè ní, táwọn bàbá wọn ò jẹ́ kán pa bàbá àti tiẹ̀ tó wá délé ní, tó wá jẹ́ pé ìran Yorùbá gangan ló wá gbógun tì. The majority of you tẹ̀ ń tẹ̀lé Gani lẹ́yìn, orí yín ti burú, ọpọlọ yín ti yòrò. Tẹ́sán pé OPC nígbà Gani Adams o, olè olè ní gbogbo yín, olè. Gbàtẹ́ ẹ̀ mọ̀ tán, gbàtẹ́ ẹ̀ mọ̀ tán. Adá ẹgbẹ́ ẹlẹ̀ Oòduà People's Congress. Bàbá Dr. Frederick Fasehun gan, nígbà tó bá máa sọ̀rọ̀ ńgbà yẹn lọ́hùn, kí jẹ́ kí bàbá yẹn máa sọ̀rọ̀ kan ní Oòduà. Ẹnìkan tẹ́lẹ̀ tó máa sọ̀rọ̀ kan máa ní Oòduà fún nílẹ̀ Yorùbá ní Ọ̀nìrìṣà. Gani gbéra ẹ̀ kalẹ̀, ó fẹ́ máa complete pẹ̀lú bàbá yẹn, òfò ló máa ṣe, òfò. We mean all of you. Àwọn bàbá yẹn ronú dáadáa pé nígbà tí June 12 ṣẹlẹ̀ yìí, tí a bá tètè múra, ara burúkú làwọn ará bíbá máa dá nílẹ̀ Yorùbá. Wọ́n pẹ̀mọ̀ pọ̀, wọ́n porí pọ̀, wọ́n pa làákàyè pọ̀, wọ́n pọgbọ́n pọ̀, wọ́n dá ẹgbẹ́ kan lẹ̀ tán pè ní Oòduà People's Congress fún ìjàngbara ilẹ̀ Yorùbá, gẹ́gẹ́ bí ẹgbẹ́ akọ̀yà fún ìran Yorùbá, bí àwọn bàbá wa láyé àtijọ́ tán pera wọn ní Àgbẹ̀kọ̀yà tó kọ̀yà fún àwọn àgbẹ̀. Wọ́n wá gbé ilé ìdìde gé ẹgbẹ́ akọ̀yà fún ìran Yorùbá. Ẹ̀yin tẹ́ ẹ bá wà lẹ́kọ̀ọ́, two thousand and no 1994, 1995, 1996, kí wọ́n tó attack ọmọ Yorùbá, àwọn yẹn máa rò pé ẹ̀ méjì. Ṣùgbọ́n gẹ́rẹ́ táwọn bàbá yẹn gba ọmọ àtọ̀húnrìnwá, ọmọ Tápà, ẹ̀mí Tápà wá yá, ó wá bẹ̀rẹ̀ sí ń ta gbogbo àwọn bàbá yẹn nípa, torí pé ọmọ Tápà ni, torí pé wọ́n pè kó wá jẹ́ youth leaders. He started blackmail. Gani good in propagandas. Gani Adams good in propagandas. Bàbá Dr. Frederick Fasehun ti lọ ń ṣòṣèlú ní ẹgbẹ́ oníjàngbara kó máa kọ̀yà fún ìran Yorùbá. Ó ti kó lọ sí PDP, wọ́n ti join PDP, wọ́n ti join wá, because he want to make people believe in him. Làwọn èèyàn fi yàtìlẹ́yìn, ó gbógun ti bàbá oníbàbá o. Lára bàbá tó jáde ń jọ àná, Adéṣọ̀kan, ó wà lára àwọn tó gbé Gani lẹ́yìn. Bàbá kan jáde síta pé wọ́n jọ lọ sí Ọ̀wọ̀ ni, lára àwọn tó gbé Gani lẹ́yìn nìyẹn. At the end of the day, ẹ ẹ bí Gani léèrè pé kí ló wá dọ̀dọ̀ Jonathan. Ẹ ẹ bí Gani léèrè pé iṣẹ́ tó ń ṣe, owó tó ń ná, ilé iṣẹ́ wo ló dálẹ̀, business wo ló ṣe. Ó lọ ọwọ́ àwọn bàbá yẹn sẹ́yìn, ó sọ ẹgbẹ́ ajìjàngbara ilẹ̀ Yorùbá, ó sọ di ẹgbẹ́ business ara ẹ̀. He diverted to another place. Ẹ wá máa pè ní jagunjagun. Ọ̀rọ̀ yín ti cast, ọ̀rọ̀ yín ti ṣe kíni, ó ti cast, afẹ́fẹ́ ti fẹ́. Ẹ̀yin tẹ́ ẹ bá tí mọ̀ pé Gani ń ṣe ọmọ Yorùbá, ẹ lọ wádìí ọ̀rọ̀ lọ́wọ́ àwọn àgbààgbà. Ẹ mọ̀ pé Gani yìí ṣe ara wa. Àwọn arigidi, bí mo ṣe máa ń sọ̀rọ̀ nísìnyí, ó pín arigidi sọ́nà méjì. Ìgbà tí TB Joshua wà láyé, A máa rà tí ọmọ àlè, ọmọ àtọ̀rìn wáyé tó fojú TB Joshua rí. Tábà sì rí ọmọ Ọ̀wọ̀, Ọ̀wọ̀ ọmọ lọ́wọ́ mẹ́dẹ̀ tẹ̀tẹ̀ ń jẹran ẹdún tó ń tẹ̀lé Gani, ajẹ́ pé ọmọ àlè ni, torí Gani kógun wá sí Ọ̀wọ̀. Ọlọ́run ló ní kí àwọn ọmọ Ọ̀wọ̀ ẹ̀ palace boy kan ṣàpù ju Gani lọ. Ní ọjọ́ yẹn ló sáré bí ehoro, ní ọjọ́ yẹn ló wọ aṣọ obìnrin jáde síta. Ẹni tó sá fógun, ẹ wá ń pè yàn, ẹ̀yin ọmọ ẹ wá ń pè yàn kan ní ọmọ àlè. Ẹ̀yin tí ẹ lè sọ the genesis of the OPC, the purpose of the OPC, àwa lè sọ. Ẹjọ́ ìlú OPC lánàá ni ọ̀gá yín ó ajá. Ẹgbẹ́ kan wà ní àmẹ́ ní àwọn ọmọ Yorùbá tó wà ní abroad, mo ti gbàgbé. Ẹjọ́ tẹ́ bá wà lórí program, ẹ tó rán mi létí. Ó hijack ẹgbẹ́ yẹn mọ́ wọn lọ́wọ́ ni. Wọ́n ti ní president, wọ́n ti yan gbogbo yìí, ló bá ní dandandan àfi tó bá sọ ọ́n di president, pé tí wọ́n bá ti lè sọ ọ́n di president kan, sọ ọ́n di kí lẹ ti ń pè é, life patron ní kinní kan náà dandan yìí. Kí ló wà fà á? Nígbàrà tó ti gbọ́ pé wọ́n gbé ìrù ẹkùn jáde síta, ẹbí Gani léèrè lára àwọn tó lọ attack ilé Sunday Igboho tí àwọn ọmọ Gani ò bá síbẹ̀. Ẹbí Gani léèrè nígbà tí Sunday Igboho lọ sílé ẹ̀, tí ò bá fi ìkan sórí ìjòkó fún Sunday Igboho, ó júra wọn lọ ní. Ẹbí léèrè, ẹbí léèrè nígbà tí Sunday Igboho lọ sílé ẹ̀ láàrin Ìbàdàn pé Sunday Igboho bọ̀. He planned that two way, but Almighty God make him fail woefully. Ìyẹn Gani Adams ni o. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tẹ́ ẹ̀ ń tẹ̀lé lẹ́yìn ló ti lu ayé ẹ̀yin mọ́lú, ló ti jayé ẹ̀yin mọ́ títí ẹ̀, ó jayé ẹ̀yin tó tún jayé ọmọ títí yín mọ́. Ìsọdá Guru Maharaji náà ti attack Sunday Igboho torí pé ó sọ wípé òun lọ lé ẹ̀. Yes, OPU adáàbò yín bàbá mi Gbẹ́ngà Ayọ̀délé Oòduà, ẹ pa mí tì látijọ́ yìí. Ṣé ẹ ti jọ́ yín Gani ni? Èmi lè máa já yín gbà lẹ́yìn Gani, ẹ̀yin máa já yín gbà. Ẹ̀rí lẹ́ ń wò yìí o. Gani hijack OPU in UK, bó ṣe hijack Yorùbá One Voice in Ireland. Bí Sunday Igboho ṣe yarí mọ́ àwọn ẹyẹ lọ́wọ́ ní Guru Maharaji, nígbà tọmọ ọlọ́mọ máa délé, ó ti fi oògùn sórí ìjókòó de, kó wá jáde níta, kó wá deny ẹ̀. He send eight man to Sunday Igboho kó tó wá bọ̀ sí Sunday Igboho mọ́lé pé now àti yìí ń tì the only way ni pé kí Yorùbá máa lọ, no problem. Ó yá, kí ni plan tó wà lẹ̀? Ah, Ìgbòho tẹ̀ pé wá pé yes, Ìbà Gani Adams ti dé pẹ̀lú wa, ọ̀nà ti là, gbogbo àwọn ọmọ ẹ̀ wọ́n máa gírí ní kankan ní Sunday Igboho. Àti ṣe nǹkan báyìí lẹ̀, àti ṣe nǹkan báyìí lẹ̀, àti ṣe nǹkan báyìí lẹ̀. Ọjọ́ kẹrin ẹ̀, no, a week later náà wá bọ̀ sí ilé Sunday Igboho mọ́lé. Kí Gani wá jáde ta kó lóun mọ̀ nípa ẹ̀ ní kíní olórí burúkú bẹnu bẹnu ẹyẹyẹ. Ó lè balẹ̀ Yorùbá jẹ́, àṣírí ẹ ti tú nílẹ̀ Yorùbá. Alákàtẹ́ ẹ pa nìbàdàn tẹ́ ẹ sọ sínú epo gbígbóná, bàbá Pópóọlá tẹ́ ẹ pa ní pálásì Ọ̀nìrìṣà, Bàbá Agboola ọmọ Òkè Ògùn tẹ́ ẹ pa ní ìpakúpa. Ẹ̀rí wa o, 75 Yorùbá people tí Gani wẹ̀sì ní Ọ̀wọ̀ ní ọwọ́ àwọn sójà. Olórí jagunjagun ilẹ̀ Yorùbá nìyẹn o, ọ̀gá ajìjàgbara ilẹ̀ Yorùbá tó ń gbógun ti Yorùbá, tó ń pa ọmọ Yorùbá bí ẹni pẹran. Ẹ wá nínú ìyá wa dùn pé ká defend ilẹ̀ Yorùbá kí Fúlàní ó má ráyè pa wá mọ́. That is why tó fi jáde síta tó fi ń condemn Sunday Igboho. Èrè ìdí tó fi jáde síta tó fi ń condemn Sunday Igboho nìyẹn, torí pé inú ó ń ṣe inú dídùn bí Fúlàní ṣe ń pa ìran Yorùbá, torí Núpé àti Fúlàní ìkan ni wọ́n. Ìkan ẹyọ ẹjọ ẹ máa gbọ́ mi, ẹ̀yin ọmọ Yorùbá, Tẹ́ bá jọ wà ń bì kan lóòótọ́, Yorùbá wọn ní Yorùbá máa ń gbẹ́sí ara wọn bọ̀, kò síbi tí ìṣe ò sí. Tí ẹ̀yin àti Yorùbá bá ṣì ń já, ẹ̀jẹ̀ yẹn sì máa sọ̀rọ̀. Kò sí bí àjòjì ṣe máa fẹ́ràn yín ju Yorùbá ẹgbẹ́ yín lọ. Gani ò wùwà bí ọmọ àlè o. He proved to us that he is a genuine ọmọ Tápà. Èrè ìdí tó fi ń open ọ̀nà ńlẹ̀dẹ̀ àwọn Fúlàní so they can be able to enter the Yorùbá land and starting ṣe ń tọ́ yẹ kán ṣe fún ọ̀nà Yorùbá. Ṣùgbọ́n when they know that Sunday Igboho has come back, ìbànújẹ́ bá ọkàn Gani. Mo ní wọ́n mọ̀, wọ́n gbàdúrà, wọ́n gbé gbogbo ọ̀nà kí Sunday Igboho má lórí ọ̀fẹ́ àti padà wálé. Yegede ojú tì yín. Lẹ́nu ọjọ́ 3 yìí, àwọn màálù ètùtù tẹ́ lọ rì mọ́lẹ̀ torí Sunday Igboho, ipa tí a ń kó ṣe Gbàdí Èkìtì, ipa tí a ń kó ṣe lásán, ara ló fi ń san. Gbogbo ẹbọ tẹ́ gbé nítorí májà sọ́ọ̀là àdìsá Ìgbòho, ara ló fi ń san. Kò sí mùmú àti ọ̀dẹ̀ ní òní mọ̀ pé a gbé ọmọkùnrin yẹn wá láti wá pa ìran Yorùbá bẹ́ẹ̀ nípa ìran ni. Ọ̀rọ̀ tí bàbá wa ọba Ṣómólú Bàrígà sọ pé Àtíkù ló gbówó lẹ̀ tó fi jẹ oyè Ààrẹ Ọ̀nà Kakanfò, tó fi confuse bàbá wa Adéyẹmí Lámídì, kí Gani wá jáde síta kó wá dìnnà ẹ̀, kó bọ́ bàtà lẹ́sẹ̀, kó gbéra ìṣépè lórí ilẹ̀ Yorùbá pé Àtíkù ò fún un lówó, kó gbéra ìṣépè pé Àtíkù ò pé Jonathan, kó gbéra ìṣépè pé petition ò pọ̀ lórí òun tó fi lọ pé Jonathan pé àwọn èèyàn ti fẹ́ gba kínní lọ́wọ́ òun, kó bọ́ bàtà lẹ̀ lọ́mọ eléré ibú tó fẹ́ dalẹ̀ bàbá wa rú, tí ọ̀pọ̀lọpọ̀ Yorùbá náà dẹ̀ sì ń tẹ̀lé lẹ́yìn. I'm not a bastard. Mi ò fọwọ́ sí júwe lé bàbá mi. Mi ò kógun jáde, mi ò kógun lọ sí ipò tìrí, mi ò kógun lọ sílé ìyá mi rí, sílé bàbá mi. Gani kógun lọ sí Arigidi to show that he is not a genuine ọmọ Arigidi. Yorùbá máa ń gbàlejò láfi ní kí Yorùbá ó wọ àlejò gbà. Ká jẹ́ kí mistake àwọn bàbá wa tàná kó kọ́ wa lọ́gbọ́n lénìí. Ẹ̀yẹ wo kárìn kápọ̀ yíyẹni yẹni, ẹ jẹ́ káwọn náà dúró mẹ́yọ yẹ lọ́dún mẹ́ kẹ́ múlẹ̀ kẹ́ máa roko lọ. Kárìn kápọ̀ àwọn bàbá wa àná ló gba family Gani láàyè ní ilẹ̀ Yorùbá ní Gani ló wá ń pàtàn fọ́mọ onílùú ní Gani sọ̀rọ̀ ẹ̀ di ọba ní ilẹ̀ Yorùbá. Ọ̀pọ̀lọpọ̀ Yorùbá ò dé jókòó kẹ́rò. Gani was not a first Ààrẹ Ọ̀nà Kakanfò Ọ̀yọ́, kó má bàa bí àwọn ọmọ Ọ̀yọ́ nú. Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá. He was not a second, third, kì í ṣe number 10, the 15th. Ẹ bá wa bí Gani léèrè, òpònú ẹlẹ́nu ṣùrùkù ọmọ Tápà, Ààrẹ Ọ̀nà Kakanfò wo ló jẹ bàrẹ̀ jíròrò, ló jẹ́ kí akọgun ajagunà ààrẹ ọ̀tún ọ̀tún gbáre níyì Kakanfò? Oyè yẹn pọ̀, mo kọ́ síbi kan, ẹ gbọ́ orúkọ oyè mi rádaràda pé nǹkan ti ṣe Yorùbá. Àwọn ààrẹ wo ló jẹ orú oyè bẹ́ẹ̀? Àyè gba Tápà, ó kọ́lé ìgúnnú mọ́ wa lára. Àbẹ́ ẹ̀gbọ́n mi bí, àyè gba Tápà, ó kọ́lé ìgúnnu mọ́ wa lára. Ẹ̀yin òpònú tí ó jẹ́ pé títí Gani máa fi gbélé bàbá yín tà mọ́ yín lọ́wọ́. This now, gbogbo àwọn àṣà wa tó ti parun ló ń gbé jáde síta. He promote Yorùbá culture. Dídìrín níyín. Kí ni mo pè yín? Dídìrín. You are a dídìrín, the òpònú.
Ṣé Kakanfò festival is part of our culture? It's part of our heritage, àbí Kakanfò Day? Mo béèrè ni, ẹ má bínú sá o. It is part of our culture kí olóyè ìlú gan, ọ̀tún ìlú ò gbẹ́dọ̀ rí bá kábíyèsí lórí ìjókòó kó máa tẹ́wọ́, á dọ̀bálẹ̀ tán ni. Tí ò bá dọ̀bálẹ̀ tán, kákò pé kábíyèsí. Go to Ọ̀wọ̀, go to Edo State, go to the Ilé Ifẹ̀, àwọn ọba tí ń gbàdọ̀bálẹ̀ ọba nìyẹn. Ẹni tẹ́ ló ń gbàṣà Yorùbá ga, bó ṣe máa nawọ́ sáwọn ọba rèé. Àti ẹ̀rí tó bá ń bọ̀ ní party, ẹ mọ̀ pé ààrẹ jollof ni, àwọn ọba míì á tún máa dìde fún níbi tó báyé ìran Yorùbá jẹ́dé. Ẹni tẹ́ ló ń promote culture nìyẹn o, tó ní oyè tó ń jẹ, òun ò gbẹ́dọ̀ dọ̀bálẹ̀ fún ọba. Ọba ní ilẹ̀ Yorùbá is a symbol. King is a symbol to the Yorùbá race. La fi ń pè wá ní ọmọ aládé. Adé títí wá yàtọ̀ sí adé tán fi páálí ṣe, tán kó gold sí lára. Adé títí wá yàtọ̀ sí adé China. Adé ìṣẹ̀ǹbáyé tó ti wà more than 15,000 years ago. Àwa ní ìran tọ́lọ́run kọ́kọ́ dà. Where are we? Why we allow? Why the reason? Mi mo òyìnbó tí mo fẹ́ lò ní o, ẹ ṣáà máa lò ó, ẹ máa lò sẹ́jẹ̀ o, that will make us allow Tapa Tapa boy tó dẹ̀ fẹ́ sọ̀rọ̀ ẹ̀ di karanjẹ́gbọ́n mọ́ wa lọ́wọ́, that want to destroy the Yorubas, tá a kápọ̀ sọ́rùn, tá a fi ẹ̀gẹ́ sí starch, agbádá sọmí darúgbó, tá a máa sọ wípé oyè tó ń jẹ ojú oyè ọba lọ ní ilẹ̀ Yorùbá. Àrà ló máa pa gbogbo yín pápátá tẹ́ ẹ̀ bá dẹ́yìn. Ẹgbẹ́ Ìrù Ẹkùn ti dé. Ìrù Ẹkùn belong to ojúlówó ọmọ ọkọ Yorùbá. Sunday Igboho mà tún gba yìí lánàá o. Láti àná mo ṣe ń wọlé ni o. Gbogbo gbàtẹ́ rí mi tí mo ṣe program lẹ́ẹ̀kan tí mo ń láàgùn ní mọ́tò, ìrìn àjò ni mo wà. Ìrìn àjò láwa yìí o, ọ̀la inú kan ló gbé wa délé. Ibi tí a ti expect pé they can call us pé ẹ máa bọ̀, ẹ gbẹ́dọ̀ ṣe kínní lẹ́yìn wa. Ṣé ẹ ti yọ wá kò nínú Yorùbá ni? Àwọn ẹlòmíràn pé wà pé ṣé àwọn ò ṣe Èkìtì mọ́ ni ẹ̀ ń ṣe kaba ẹ̀ gbẹ́dọ̀. Àwọn tó jẹ́ pé à ń bẹ̀bẹ̀ tẹ́lẹ̀ ká tó rí àwọn olókùn tó wá ń bẹ̀ wá báyìí pé this thing belong to all of us. It is because why the Ghanaian has spoiled the name of OPC, turn OPC to another thing in Yoruba land. And we are moving forward o, we are moving forward. We are moving. Bóyá Lawrence Ọlámilékan, ẹ máa pì. We are moving forward. Tẹ́nìyàn kan bá pè mí lọ́mọ àlè lórí ilẹ̀ bàbá mi, kí ẹni dákẹ́. No, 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 no. We are moving forward. Wọ́n ní nígbà tó pè ẹ́ bẹ́ẹ̀, ẹ ṣe jáde síta. Dídákẹ́ tí àwọn bàbá wa dákẹ́ lánàá ló gbé wa dérú ipò tá a wà yìí. Ẹ ṣáà fi wọ́n lẹ̀, ẹ fojú fò, ẹ fojú fò. Àwọn bàbá wa ń fojú fò, àjòjì ń gbalẹ̀ mọ́ wa lọ́wọ́. Àwọn bàbá wa ń fojú fò, ògo wa wọ́n dẹ̀ ń sọ́ di nǹkan míì mọ́ wa lọ́wọ́. Àwa ò ní fojú fò. This is part of the moving forward of the Yorùbá race. Tó bá dọjọ́ ọ̀la, kò ní sí àyè fún àtọ̀húnrìn wa, àwọn ọmọ àgbétọ́, àwọn ọmọ tápà, àwọn ọmọ núpé, kó wọn máa fẹ́ lá, kó wọn máa sọ̀rọ̀ ẹ̀ di èèyàn pàtàkì ní ilẹ̀ Yorùbá. Maybe the majority of you did not know that èpò nínú àlìkámọ̀ ní Gani jẹ́ nínú ilẹ̀ Yorùbá. Èpò gidi pọ́nbélé ní Gani. Bẹ́ẹ̀ bá kó ènìyàn 15 ńlẹ̀, agbára kákálẹ̀ máa fi rí one and a half tó máa sọ̀rọ̀ Gani dáadáa. One and a half tó bá sọ̀rọ̀ Gani dáadáa, irú ìrònú ìborùn ni wọ́n ajẹnilẹ́sẹ̀, agbẹ̀tọ́ ẹlẹ́tọ̀ lọ́wọ́ ẹlẹ́tọ̀, ayínilọ́wọ́ gbà, adalé onílérú nírú àwọn one and a half yẹ. So ẹ wá ní kádákẹ́ ká máa wòran. We must let the Yorùbá and unborn àwọn generation tó ń bọ̀ kán bá lẹ̀ pé ọmọkùnrin kan wà o, Gani Adams ló ń jẹ́ ọmọ Tápà ní, torí pé ó pẹ́ ní ilẹ̀ Yorùbá ló sọ̀rọ̀ ẹ̀ dín nǹkan míì ló máa joyè Ààrẹ Ọ̀nà Kakanfò. Àwọn bàbá wa rò pé ọmọ bẹ́ẹ̀ orí bẹ́ẹ̀dì ni náà máa gbé sórí bẹ́ẹ̀dì tán o, ló máa sọ wípé èmi fẹ́ mẹ́mọ́ ẹ fún mi ní tọ́bílà o. We must not keep quiet this time around, torí ohun tó dára bá ti ń bọ̀ ní ilẹ̀ Yorùbá, Gani will make sure pé ó attack ẹ̀. Ó fẹ́ sọ̀rọ̀ ẹ̀ di àfẹ̀mí àfẹ̀mí. À ń bí léèrè, níbo ló ti kọ́ṣẹ́ ogun jíjà? Ogun wo ni Gani jà ní ilẹ̀ Yorùbá? Ogun wo? A sọ nípa riot o, OPC versus OPC, OPC Dr. Frederick Fasehun faction pẹ̀lú OPC Gani Adams faction. Faction nìyẹn, riot nìyẹn. Ìyẹn dẹ̀ ìyẹn wọ́n gbé yẹ kalẹ̀, Gani gbé yẹ kalẹ̀ láti reduce population ọmọ Yorùbá ni, torí pé ó fẹ́ jẹ oyè, ó fẹ́ ṣẹ́rí ẹni tó bá fi agídí gòkè, lójijì nírú wọn máa jábọ́, lójijì nírú wọn máa jábọ́. Ó ṣe wá jẹ́ pé gbà tí Yorùbá bá ti rí nǹkan tó dára, mo sọ fún lèèyàn kan lénìí, mo ní tó bá jẹ́ pé ó mọ̀ pé ìran Yorùbá máa láǹtà ńlá kọjá yìí lọ, ó yẹ Ààrẹ Ọ̀nà Kakanfò yẹ kò ní í gbà á. Ó jùbà ehoro lọ́wọ́ 440 náà ló sá kúrò lọ́wọ́ 440, ó kúrò ní one ní 220, 440 aṣọ obìnrin ló wọ̀. So àwa ò ní sọ propaganda, bó ṣe rí la ṣe máa sọ. So I'm not a bastard. Mo dárúkọ ilé bàbá mi, mo dárúkọ ìlú tí mo ti jáde wá. Ẹ lọ make investigation bẹ́ẹ̀, wọ́n sọ fún ẹ pé that boy is a complete, genuine, authentic Èkìtì man tó dẹ̀ sán Èkìtì. Èkìtì tẹ́kìtì bá ti rí pé olódodo lélẹ́yìí, tó bá máa tẹ̀lé ẹ, á tẹ̀lé ẹ tán ni. Ẹni bó bá jẹ́ ọba àlú ni mo rí tó tàsé àgẹ̀rẹ̀ sí Sunday Ìgbòho, irú ọba bẹ́ẹ̀ máa fi mú ẹ̀fọn fèrè, torí ẹni tọ́lọ́run ọba mìíràn ni. Ẹ̀yin náà ẹ wò ó, 2001, 2002, 2003, 2004, 2005, gbogbo wa la mara táwọn Fúlàní dá nílẹ̀ Yorùbá. Ìyá mi, ẹ kú ọjọ́ mẹ́ta. Ìwà pẹ̀lú ẹwà, ẹwà yín ò ní bàjẹ́ láṣẹ Olódùmarè. Ìwà yín kò ní bà ẹwà yín jẹ́, bẹ́ẹ̀ ni ẹwà yín ò ní bà ẹwà yín jẹ́. Ọdún 5 ní Fúlàní fi ń ṣe wọ́n bó ṣe wù wọ́n. Gani máa ń travel lọ sí France, tó tún lọ ń ṣe àwọn, tó tún lọ ń bá àwọn OPU ń bẹ́ẹ̀. Ó máa ń travel káàkiri, lọ máa ń gba, lọ ń gba dọ́là káàkiri káàkiri. Fúlàní dẹ̀ ń pa everybody lọ, but he good in information. Mi àwọn náà ti ṣe mọ́ pé àkànmánì sọ pé mi ò sọ nǹkan kan. Wọ́n ń bọ̀ o, power bike 50, power bike bíi 5 million náà máa kó wọ̀lú. Ọ̀yọ́ náà fẹ́ gbà wọlé, Ògùn náà fẹ́ gbà wọlé, orí Kwara yẹn ni wọ́n ní camp bẹ́ẹ̀. Tó bá ti sọ yẹn tán, ará ilé mi máa dákẹ́ ni. But when the ojúlówó ọmọ ọkọ, authentic, genuine one, olú ọmọ Oòduà, the Àrẹ̀mọ Oòduà tó dé, màmá mi, now ajínigbé, ajínipa dínkù nígbà tó ń gbọ́ pé Sunday Igboho dá ìrù ẹkùn lẹ̀. Most especially àwọn ará, mo rí nínú àwọn ará Kwara tó pè mí, tó sọ wípé ẹ jọ̀ọ́, ẹ má jìnnà sí wa, ṣebí olóyè Sunday Igboho ti wá introduce ìrù ẹkùn lọ́dọ̀ wa. Amúnibúni ẹran bí ẹni àwọn ọmọ Ìlọrin tó ń bínú Gani ló fà á, torí pé olórí burúkú ni ẹni títí ẹ ti jóná ni, tó ń kóná mọ́ tẹni ẹlẹ́ni, tó ń ṣe kíni, tó ń kóná mọ́ tẹni ẹlẹ́ni. Yes, ẹ ṣe jẹ́, ẹ ṣe bàbá mi. 2021 to 2025, yes. 2025 to 2021 to 2025, gbogbo wa la mọ̀ tójú wa rí. Àwọn tó wà nílùú òyìnbó gan pariwo pé pípa ẹ ti pọ̀ jù. Gẹ́rẹ́ tọ́mọ Adéyẹmọdé, mo ṣe kábíyèsí fún bàbá wa Ládọjà.
Oyin wọ̀lú, ayọ̀ wọ̀lú, ògo wọ̀lú, ìdùnnú wọ̀lú, ṣúgà gan wọ̀lú, pẹ̀lú bàbá wa Ọ̀nìrìṣà, olórí aládé gbogbo ilẹ̀ Yorùbá, àtàwọn ọba kọ̀ọ̀kan, bàbá wa Olúgbọ́n Ajérò, wọ́n dìde pé ọmọ yìí ò ṣe ṣebí torí ká má bàa pa wá nípakúpa ni. Bí Sunday Igboho ṣe dé tán, introduce ìrù ẹkùn tí bàbá wa Aṣíwájú Bọ́lá Ahmed lù lóǹtẹ̀, ọmọ olódó tó lù lóǹtẹ̀ ní brain box Gani ló bá fọ́, ní brain box ẹ̀ bá kó virus. Rárá o, tó bá máa jáde, tẹ́ bá gbọ́ nínú Kakanfò Day tó ṣe kọjá, ó ní they have turned security to politics. Wọ́n ti ń fi ọ̀rọ̀ òṣèlú sí ọ̀rọ̀ security ilẹ̀ Yorùbá. Ẹ bi Gani léèrè, kí ló mọ̀ nípa security? Kí ni part ẹ from 2021 to 2025 kí Sunday Igboho tó dé? Tí wọ́n bá lè ro security pẹ̀lú òṣèlú, kán ro òṣèlú mọ́ security, gbígbà tẹ́nìyàn bá da ìyẹ̀fun sómi tó rò tó di àmàlà tó ṣe é jẹ, tí wọ́n bá lè ro òṣèlú àti security tó rò papọ̀, tí ẹ̀mí ọmọ Yorùbá wà láàyè, tí wọn ò gbé wa pa, apàtẹ́wọ́ fún irú àwọn tó bá rò. Kì í ṣe ẹni kó máa sọ wípé afẹ́ a máa, we must strategize, we must strategize, we must strategize, we must strategize, pé ká lọ máa wá 20 billion wá tí wọ́n dẹ̀ ń pa ìran Yorùbá tí ò rí kankan ṣe sí. Òfò ní gbogbo yín máa ṣe, òfò òfò lómi ẹ̀fọ́ ṣe. Ojú ti là, àwa ọmọ ọkọ ò ní gbà. Ojú ti là, ojú ti là. The agent of destroyer ní Gani jẹ́ ní ìran Yorùbá. Agbékalẹ̀, agbé Gani kalẹ̀ láti wá ba ìran Yorùbá jẹ́ ni, torí nínú ìbàjẹ́ yẹn lòun ti rí owó. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wá, mo ti sọ dáadáa, màá tún máa sọ. Bá ṣe pariwo nígbà tí Dúpẹ́ Onítìrí rè, ọ̀pọ̀lọpọ̀ inú yín ò gbà. Ọ̀ǹtìgbà tí Dúpẹ́ Onítìrí gbé bí $1 billion mọ́ yín lára, ẹ̀yin tẹ̀ ṣì ń dá owó òtútù fún Gani, ẹ̀yin tẹ̀ ṣì ń dá owó òtútù yín fún Gani. Ìní tó máa nẹ́nẹ́nẹ́ Yorùbá Security Summit, ó máa wà mẹ́lá akágbádá wèrè dànù. Ẹ tí ẹ béèrè pé ẹni ibo ló ti ja ogun rí? Àwọn tó mọ̀ dáadáa, wọn ní kò lè tẹ okó òbọ́n. Bàbá mi kan wà ní ikọ̀ tó mi ò ní dárúkọ ẹ̀, kò lè tẹ. Ìlara wa bayé Gani jẹ́, torí pé ó fẹ́ ba ilẹ̀ Yorùbá jẹ́. Ìwọ́n pé kí Yorùbá fẹ́ ṣe nǹkan kan, kó di àjíkí, kó fẹ́ sọ̀rọ̀ rẹ̀ di ẹni tí ìran Yorùbá ọmọ jíbọ pé ààrẹ dákun, ààrẹ dákun, jọ jọ, kọ́ba ìlú máa wárí fún, kíjòyè ìlú máa wárí fún. Ó ti sọ̀rọ̀ ẹ̀dá bẹ́ẹ̀ lọ́lọ́run ọba mi bá gbé Sunday Igboho dìde. Jẹ́jẹ́ ni Sunday Igboho dìde ló wá àwa lálọ́ba. Gani náà ló sọ pé ọmọ Yorùbá ò ṣe é nu ẹnu fún. Ìyá mi Adéjọkẹ́ Adédàpọ̀, adára fún yín, ojú òní tì yín, abiyamọ tòótọ́. Ẹ mọ́ bínú bóun mi ṣe rí ni mò ń rojọ́ kiri látàárọ̀ ní bẹ́yẹ ìbáka ìgbé kéké ní tẹyẹ lóko. Àwa máa rojọ́ pa Gani ni kó fi ràn Yorùbá lẹ́rùn lẹ̀, kó fi Yorùbá lẹ́rùn lẹ̀. Ọmọ rédèrèdè, játijàti, olè, àgbẹ̀dọ́gba. Bí Gani bá tàfà nínú òkùnkùn, kátà padà sínú ayé ẹ̀, torí kì í ṣe ara wa. Ẹ wojú ilẹ̀ kẹwẹnu ọkọ́, kì í ṣe ara wa. Ẹ wo ìwàsí ẹ̀ fún ìran Yorùbá, kì í ṣe ara wa. Látìgbà tí Gani ti ń strategize, tó lóun strategize, òun strategize, kí ló mú bọ̀? Bí mo ṣe wà yìí, mo lè gbé mọ́tò sọ́nà kí ni mò ń lọ Kwara lọ́wọ́ tá a wà yìí, lọ́wọ́ tá a wà yìí.
Mo lè gbé mọ́tò sọnù tí mo ní mo fẹ́ sáré dé Òṣogbo tí kẹ́kẹ́ kan ò ní gbin. It is because they have already know. Ah, wọ́n wá ní Sunday Ìgbòho, Sunday Ìgbòho, ọmọ burúkú yẹ, ọmọ burúkú yẹ. Lọ́dọ̀ Fúlàní, ọmọ burúkú ni Sunday Ìgbòho. Lọ́dọ̀ bandit, ọmọ burúkú ni Sunday Ìgbòho. Ṣùgbọ́n lọ́dọ̀ àwọn tó jẹ́ ojúlówó ọmọ Yorùbá, wọ́n á mọ̀ pé Sunday Ìgbòho, ẹni tọ́lọ́run ọba mi rán sí wa ni. Ìyẹn wá ń kọ́. A gbọ́dọ̀ gba Gani láàyè. Ṣe rí táwọn ọmọ OPC yẹn bá jáde síta tán bá ń gbó, àwọn OPC tàná ni wọ́n ṣe join lánàá ni. Àwọn tó bá dàgbà nú wọn, Gani ló bá yé wọn jẹ́ débẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ títa lé bàbá ẹ̀ kó lè máa ráyè tẹ̀lé Gani lẹ́yìn. Òun lẹ fi máa rí ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, etí ló máa ń gbà fìlà dúró. Lẹ fi rí ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, white wọn ti di kó ti pọ́n. Ìkẹtẹ̀ jáde lẹ́nu ọjọ́ 3 yìí tó ní òun ni commander wọn ní Kwara State. Ẹ gbọ́ wọ́nranwọ̀nran tó ń sọ lẹ́nu. Ǹgbà tá a wá sí Kwara, kẹ́kẹ́ ò lè pín o, kò lè jáde síta. Àlàáfíà wà ní Kwara lẹ́nìí. Ọmọbìnrin tó sọ̀rọ̀ ńgbà yẹn pé gómìnà wa Abdulrahman, ẹjọ́ ẹ jẹ́ kí Sunday Igboho wà. Ó ìpè mí ní ìjẹta tó ní ẹ dákun, ẹ máa bá mi dúpẹ́ lọ́wọ́ olóyè Chief Sunday Igboho, ọkàn wọn ń balẹ̀ ní Kwara lọ́wọ́, pé lóòótọ́ kò tí ì dúdú bó ṣe wà tẹ́lẹ̀, kò tí ì rí bọ́bọ̀ tuntun, ìyàtọ̀ ti wà lẹ́nu ìgbà tó ọmọ Adéyẹmọ. Ọmọ Adéyẹmọ ò tí ì fèsì wọn, ó sì ń rìn káàkiri ni. Òórùn yo òórùn Sunday Igboho náà sì ń gbọ́ káàkiri. Kúkú òjò ìrù ẹkùn náà sì ń rí ìrù ẹkùn tí ì ṣe action. Àwọn ọ̀tá ti ń sákò nílẹ̀ Yorùbá. Ọmọ ọkọ yàtọ̀ sọ́mọ àlè. There is difference between a bastard and a genuine son of the land. I, Ọlá ọmọ ọdẹ níyì, ọmọ ọdẹ tó ọ̀ǹtà tó gbayì, I'm a real Èkìtì man. Gani is a Tapa man. He did not belong to us at all. He did not belong. Ẹ lè rí ọmọ Yorùbá kó má sọ̀rọ̀ wìtìwìtì. Ọmọ Yorùbá gan tó bá ní ìgbéraga, àwọn ọ̀rẹ́ àti sọ pé, "Why are you proud like this?" Kí tẹ bá dẹ̀ rí ọmọ Yorùbá tí ìgbéraga wọ̀ lẹ́wù, ẹ lọ wádìí ẹ̀ dáadáa, ó tàn mọ́ another generation ni, ó tàn mọ́ another tribe ni. Ọmọ kọ́ làwa o, àwa ò lè gbà kí Gani balẹ̀ jẹ́. Ìrù ẹkùn ti dé, ayé OPC ẹgbẹ́kẹ́gbẹ́ Gani ti bàjẹ́. Mo rí program kan táwọn OPC New Era tán ṣe jáde síta, mo pàtẹ́wọ́ fún yín. Àwọn OPC original ni wọ́n jẹ́wọ́ ọmọ ọkọ. Kẹ́ ẹ lè mọ̀ pé oníjìbìtì ní Gani, kẹ́ ẹ lè mọ̀ pé abatẹnijẹ́ ní Gani. Gani Ìgè Àdàmú táyé ẹ tọ́lọ́run máa dayé ẹ̀ láàmú. Kíní ọdún Kakanfò festival tó ṣe kọjá yìí, tẹ́ bá wo inú àga tó ń bẹ̀, àwọn bíi márùn kan jókòó, wọ́n wá gbé píṣọ̀ bàbá Dr. Fẹ́dí Fáṣẹ̀hún síbẹ̀. Ẹ̀mí bàbá yẹn máa fìyà jẹ yín. Ẹ̀mí bàbá yẹn, because bàbá ní ètò rere, ní ìlànà rere fún ìran Yorùbá. Gani ṣẹ́rí, ó lọ́wọ́ bàbá oníbàbá, ó lọ sẹ́yìn. OPC tó yẹ kí ìran Yorùbá máa fi ṣògo, Oòduà People's Congress tó yẹ kí ìran Yorùbá máa proud on it, Gani sọ di olè people's corruption, ọ̀dàlẹ̀ people's corruption, olójú kòkòrò people's corruption. I could remember nígbà tí mo wá bá wọn ṣe meeting, that is 2019. Mo ní OPC belong to every one of us because of the founder have good vision. The first meeting tó máa ṣe, mo wà ń bẹ̀ sẹ́. Ẹ̀gbọ́n mi torí yẹ káwọ́ mi dáadáa ni ò jẹ́ kí n join àwọn ìgbékalẹ̀ àwọn bàbá yẹn. Ṣùgbọ́n nígbà tí Gani débẹ̀, ó yí gbogbo nǹkan po.
Ó bà ayé OPC jẹ́. Adẹ̀dákadẹ̀ ń wò látijọ́ yìí, à ń wò látijọ́ yìí, ṣùgbọ́n nígbà tọ́lọ́run gbé nǹkan dìde tó pààrọ̀ ẹ̀, tí májẹ̀mú ti Gani bàjẹ́ nílẹ̀ Yorùbá, tọ́lọ́run wá gbé májẹ̀mú títí dìde tó ń ṣe Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, ó ojú ẹ̀ wá yí padà. Ìgbà tó tún wá gbọ́ ìrù ẹkùn tí bàbá wa Ọ̀nìrìṣà sọ wípé olú ọmọ tó nawọ́ Sunday Ìgbòho sẹ́yìn sókè, knockout. Ìran ọmọ ọkọ là wa, kò sí nǹkan kan tẹ́ ẹ lè fi Sunday Ìgbòho ṣe. Ẹ ti tí, ẹ ti ṣá, ẹ ti tẹ́ ní ilẹ̀ Yorùbá. Afẹ́fẹ́ ti fẹ́ ẹ̀. Gani, you supposed to know, àti rí fùrọ̀ adìyẹ ẹ̀. Gani àtẹ̀yìn ẹgbẹ́ OPC, ẹgbẹ́kẹ́gbẹ́ ti Gani ní o. Omi ti tán lẹ́yìn ẹja yín. Mo tún fẹ́ àkókò yìí rọ bàbá wa Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, torí ẹnìkan, torí ọ̀la ni. Ọmọ tó ń pè yín ní apààyàn yìí, tó ní ẹni ẹgbẹ́ tẹ́ fi ń pààyàn yìí, bàbá mi, ẹ jẹ́ kó fojú ba ilé ẹjọ́, ẹ jẹ́ kó wá proof ẹ̀ nílé ẹjọ́ pé lóòótọ́ lẹ ní ẹgbẹ́ tẹ́ fi ń pààyàn. Ó ní àwọn kan 10 million, ẹ̀ ṣe 10 million máa ní pé ẹni kí Sunday Igboho join wọn kájọ máa lépa ẹ̀mí òun kiri. Ẹ jẹ́ kó fèsì court of law, torí ènìyàn kọ́, bàbá mi, torí ọ̀la ni. Ó lè má ní ìfẹ́ tì nínú ayé yín, ṣùgbọ́n ayé àwọn àrọ́mọdọ́mọ yín kọ́? Torí Yorùbá ní pé tára ilé ẹni bá lẹ́nu, ènìyàn máa ń lẹ́sẹ̀ ní. Bàbá mi, let this man face court of law. Wọ́n gbé bọ́ yìí kalẹ̀ láàrin wa ní ohun èlò ìdìbàjẹ́ ní Gani, epo ní Gani. All the Yorùbá must prepare to fatus láti fatu ló ń jẹ́ bẹ́ẹ̀. Tó bàbá mi, ẹ jẹ́ kó fojú ba ilé ẹjọ́. Honourable Commissioner Táyọ̀ Àyìndé, wọ́n lẹ́yìn ní owó apààyàn agbénipa tí bàbá Bọ́lá Ahmed fẹ́ san pé ẹ̀yin náà gbéná tẹ́ gbé fún Sunday Ìgbòho. Ẹ jẹ́ fojú balẹ̀ ẹjọ́. He must prove it in court of law. Gani must prove it in the court of law. Adára fún yín jáde, ojú òní tìyín. Ẹ dákun, ẹ ṣàánú àwa o. Ìlọsíwájú ilẹ̀ Yorùbá làwa ń wá. Àwa Èkìtì fẹ́ ṣe launching, inauguration di irú ẹkùn tó ń fọ́ wọn lórí, tó ń rọ́ wọn lórí. Wọn ò lè mọ̀dí abájọ ni, wọn ò mọ̀dí abájọ ni. Àìmọ̀dí abájọ ló fọ́ wọn lórí, ló sí wọn níwín bẹ́ẹ̀, wọn ò dẹ̀ lè mọ̀dí abájọ wa. On the 3rd September in Ado Ekiti, we want to have our launching Ìrù Ẹkùn Security Network fún àlàáfíà, fún ààbò ilẹ̀ Yorùbá. We need your support, we need your prayer. Èkìtì ò ní bàjẹ́ o. À ń pe gbogbo ẹ̀yin ọmọ Èkìtì nílé lóko. Àwa mọ̀ Èkìtì yìí dalẹ̀, Èkìtì ò dúró níbi kò sí nínú ìtàn Yorùbá. Wọn lè sọ wípé Èkìtì ó dúró níbi kí nǹkan dàrú rí. Tí àwa bá rí ọmọ wa tó fẹ́ ṣe ránran, Èkìtì kan fúnra ẹ̀ ló máa bá wí. We need your support. Ẹ má gbàgbé o, àwọn ará bíbà yìí, ọba mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ náà pa ní ọjọ́ kan ní ilẹ̀ Yorùbá, ní ilẹ̀ Èkìtì wa bíbà yìí. We don't want something like that to repeat itself in our land, so we need your support. Thank you and God bless you. Mo kí gbogbo ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi tẹ́ wà lórí ètò, ìyá mi Adéjọkẹ́ Adédàpọ̀, ah, omiyemi, àwọn tèkìtì wọ́n lọ́ọ́ máa lè ní mí o. Àwọn ẹ̀jẹ̀ mi rèé. Ìyá mi Àwòlọ́pẹ́, adára fún yín. Àwa ní àwa lè tọ́ka sí àwọn èèyàn títíá tíátíá tó jẹ́ pé ẹ̀jẹ̀ kan ni. Bàbá mi Báńkọ́lé Dàda, dára fún yín. Ganiyu Suraju Alábí, ojú òní tì yín, ojú òní tì yín, ojú òní tì yín. God bless you all, God bless you all. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́, àní rógun ikú òjijì mọ́. Bandit máa dohun ìtàn ní ilẹ̀ Yorùbá lágbára Olódùmarè. Ọlọ́run máa dá ìkólọ gbogbo wa padà ní ilẹ̀ Yorùbá. Ọkàn wa máa balẹ̀ o. God bless you all. Remain blessed.
I still remain ojúlówó ọmọ, the ambassador of Ekiti land. Bàbá Èkìtì yín náà ni tí wọ́n ti fún mi joyè mí, baálẹ̀ gbogbo Èkìtì. Ojú ti ọ̀tá ni adára fún wa, ojú òní tiwa. Ìran àgbàrá kì í fòkòtò, ìrẹ́ ayé wa ò ní fòwárò. Àjòjì ò lè balẹ̀ wa jẹ́, àní gbà. Ẹ ṣe, ẹ sọ fún Gani kó kẹrù ẹ̀ kúrò nílẹ̀ Yorùbá. No room for Gani in Yorùbá land anymore. Remain blessed.